Káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Ẹ káàbọ̀ sórí ètò mi èyí tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá àbí oṣù tó kọjá. A ṣe èyí àbí ìyẹn. So lórí ètò yìí, a máa gbéyàn wá and ẹni yẹn a máa béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ láàárín èyí àbí ìyẹn. Ó dẹ̀ máa ṣàlàyé ìdí tó fi mú èyí tó fi mú. So a ní sọ̀rọ̀ jù, a máa bẹ̀rẹ̀. Ayọ̀.
Yeah.
Oh, má bínú. Ṣàpèjúwe ara ẹ fún wa.
Okay, orúkọ mi ni Ayọ̀mídé. Ayọ̀mídé.
Sọ díẹ̀ sí akọ́kọ́ ẹ̀. Ọ̀dọ̀ ẹ ti mọ̀ náà, ẹ
Ẹ ti mọ̀ mí now. Ẹ ti mọ̀ mí.
Ẹ ti rí. Ó tẹ̀lé títí ní channel by the time tẹ fi ń wo ilé. So tó bá ní channel, máa fi sórí bí. Ẹ lọ wò. Ẹ lọ sọ pé hello. So a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ètò lè ìfẹ́ àbí owó?
Ìfẹ́.
Kí ló dé?
Money, owó kò lè
Kò lè múnú ẹ dùn.
Ẹ̀hẹ́n.
Uh-uh.
But I No.
Are you sure?
Oh.
Because as in tó o bá múfẹ̀ẹ́, kò sí owó. O gbọ́ nǹkan tí mo sọ fún Raffle, £5 max at any point in time.
Just £5.
Just.
For the rest of
Ṣùgbọ́n ẹ nílé, ẹ ní small hut níbì kan.
Amaku.
No, no, ẹ máa ń oúnjẹ spaghetti hoops, noodles. Àyẹ̀rọ oúnjẹ jẹ èèyàn kì í ṣe wá hot dog, sausage.
Torí owó mo lè ṣe nǹkan.
And láti ìsinyìí, if you pick love from now on, no money, and you'll meet the love of your life by this night. Ó lè àbí?
Ó lé o.
Kí ló máa mú?
Mo fẹ́ sọ pé owó torí mo lè travel, but mo inside nínú inú mi mo I might not be happy. Ṣé mo ní Bible wọ́n sọ pé
Ó sì lè fẹ́ ìfẹ́.
perfect Perfect love casts out all fear, which shows power nínú ìfẹ́. So tí n bá pẹ̀lú wà pẹ̀lú ọkọ mi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ gọ́gọ́, a lè manage. So mo máa
Ìyẹn dáa. Ìyẹn dáa. Mo rò pé o sọ torí pé kámẹ́rà wà níbẹ̀ o. Ok. Tó bá gbọ́dọ̀ mú kan, o lè bí ọmọkùnrin nìkan àbí ọmọbìnrin nìkan. So o lè bí oye tó bá fẹ́, o lè bí ọmọkùnrin márùn-ún tó bá fẹ́, ṣùgbọ́n ò ní lóbìnrin kankan. Àbí ọmọbìnrin márùn-ún, ò ní lọ́kùnrin kankan. Gender wo ló fẹ́?
Mo máa mú ọkùnrin.
Kí ló dé?
Torí firstly, mo máa ṣe ìyàwó and then surname mi wá ṣé mo ó máa lọ.
Wọ́n máa ń double barrel ń sìn.
Eh, but kò kò ṣe ẹ̀hẹ́n.
Kò kí ń ṣe kan náà. Àwọn obìnrin mi ò kí ń yí orúkọ wọn padà.
Eh, mo mọ̀, but wọ́n máa marry and mo sọ fún ẹ last time pé àwọn ọkùnrin wọ́n máa nífẹ̀ẹ́ rẹ̀ mi torí ìyá mi wọ́n.
Oh, yé mi àwọn ọkùnrin tó bí wá ní ẹ̀hẹ́n, ok. Àwọn ọkùnrin máa ń fẹ́ràn ìyá wọn.
Wọ́n máa fẹ́ràn ìyá wọn. So
Àwọn obìnrin náà lè fẹ́ràn ìyá wọn.
Mo mọ̀, but ọkùnrin.
Sọ ọkùnrin ló mú.
And then mi ò Mi ò láti ṣe irun.
Bí obìnrin. Ó tọ́ ni wàhálà obìnrin pọ̀ díẹ̀.
Ó sì pọ̀.
Ó dáa, ó dáa. Irun tó gùn àbí irun tó kúrú?
Irun tó gùn.
Kí ló dé?
Ah, nígbà tí mo kékeré ní primary school, mo envy àwọn òyìnbó tó ní irun tó long.
Oh, not your real hair. Sorry, no.
Never mind.
Everybody can tell me you mú irun tó gùn.
Yeah, absolutely.
No, not your real hair. Like, I think like a 30-inch bust down wig or a nice bob. Or it could be a bob. Oh, you did the bob locks recently.
Oh yeah, I feel like a bob suits me. I like a bob.
I'm asking
A little bob, little, it suits me. But also Long hair.
A little cute. Long hair. Don't
Long hair. Mo máa pick irun tó.
And ètò bá mú nǹkan ló lè ṣe títí láéláé. O ò lè ever ṣe èkejì mọ́.
Yeah, mo máa lọ sí irun tó kúrú.
Tó kúrú, really?
Torí ó suit me, like nígbà tí mo
Dàgbà.
Like that's all I was doing. Bobs.
Ṣùgbọ́n o lè ever ṣe irun tó gùn mọ́.
Mo lè ṣe braid.
Kò lè gùn.
Yeah, ó wà okay.
Ibi ló máa dé.
Yeah, ó wà okay.
Do do one-on-one lessons. If you would like to take one-on-one lessons with me, I teach Yoruba in all different levels, beginner, intermediate, advanced, for children and adults. So if you would like to learn more about taking one-on-one Yoruba lessons and growing your Yoruba and just strengthening it, and really, this is the year. Make sure you send me an email at yorubalessons@gmail.com, or you can visit my website, yorubalessons.com, where you can book a class directly. And also, we're going to Nigeria this year. We're going to Lagos, Nigeria in December 2023. It's a group trip for all those who want to go to Nigeria with people who are like them or want to see a different side of Nigeria than they're used to seeing. You can also join us this year in December. There's only 5 spaces left. So if you'd like to join us, you can do so by going to yorubalessons.com/travel. Or you can just send me an email and I'll give you all the information. The link will also be down below in the description box and in the comment section. Ọkùnrin tó rẹwà àbí ọkùnrin tó lówó?
Ọkùnrin tó rẹwà.
Really? Tó bá
Wait, what does that mean again? What's love? That can
Oh no, like a good looking man.
Oh.
Ṣùgbọ́n èyí tó lówó, ó burẹ́wà gan-an.
Damn.
As in he's ugly.
Really?
As in my eyes.
Yeah, extremely. Like tó bá jí, o máa kọ́kọ́ ṣe jump scare.
He's a jump scare.
But he's still like, he's a good person. But tó bá kọ́kọ́ jí, o máa take a time to adjust to
Nah, then I can't do that.
Ọkùnrin tó rẹwà ló bá ọkùnrin tó rẹwà yẹn penniless. Minus.
These questions are actually brutal.
His account is a minus on a regular basis. It is never gone above zero.
Yeah. Sorry.
I want a mukam.
Yeah, ọkùnrin tó lówó.
Really?
Torí I don't want But mi ò fẹ́ wẹ̀.
What he said.
Actually, no, which one am I saying now?
Yeah. Tó bá mú ọkùnrin tó rẹwà, you're gonna be supporting him forever.
So as in I'm gonna be funding his
Yeah. Ṣùgbọ́n like, oh.
Mo ṣe mo ní owó owó owó.
No, just Normal.
Average.
I mean, it whatever happens.
So one pay rent.
Yeah, he's penniless. Kò lè contribute any, but
So ọkùnrin tó lówó.
And he's very fine, handsome man.
But ọkùnrin tó lówó.
Wow. Like, people are honestly surprised. How did this happen? So they know he must have money.
But what personality wise?
I'm sure he's alright.
Just alright.
I mean, tó bá fẹ́, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́.
Okay. Ọkùnrin tó lẹ́wà. Is it lẹ́wà?
And everybody rẹwà lójú Ọlọ́run ló dá gbogbo wa. Kò sẹ́ni tó burẹ́wà. But from your point of view.
Ọkùnrin tó lẹ́wà.
Really? Even though you have to support him. Oh, ní reason.
Torí èmi obìnrin, mo wo fídíò lórí TikTok one day pé ọkùnrin lè ló he can have £5. Mo dẹ̀ lè make it £5 yẹn kó add plenty zeros.
Okay.
So I got you, you got me.
Okay. Màá fún ẹ níyẹn. Ìgbéyàwó àbí ọmọ?
Ah, to be a wife and to have children.
Well, to do a wedding, you could live with someone forever. Ṣùgbọ́n tó wá jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni ẹ́, you'll be sinning forever.
So, wait, Jackie will understand the question. Yeah, so
So, tó o lè ṣe ìgbéyàwó.
So that means I can get married, be married, and have no kids.
Ṣùgbọ́n o ò lè bímọ. Àbí o lè bímọ pẹ̀lú ẹni yẹn, ṣùgbọ́n ẹ lè ever ṣègbéyàwó.
Ah. Mo fẹ́ ọmọ o. So mo tempted. Ọmọ.
Really?
Torí, wait, ṣé mo lè adopt?
No.
So Nínú ilé mi kò ní sí.
Absolutely not. Kò sọ́mọ kankan.
Sọ́mọ.
Well, your friends' children could visit once or twice.
Mi ò fẹ́. Come on, come on, lọlé.
Ṣùgbọ́n No. O gbọ́dọ̀ mú kan. Tó bá mú kan, wàá throw spanner in the works.
Ọmọ.
Ọmọ. Ṣé àwọn òbí ẹ̀ máa gbà kó má ṣe gbéyàwó?
Wọ́n máa fẹ́ ọmọ nísinsìnyí, wọ́n fẹ́ ọmọ, so wọ́n máa fẹ́ ọmọ.
Oh, okay. Okay, what about o lè fẹ́ ẹni tó fẹ́, ẹ lè ṣègbéyàwó. O lè bímọ pẹ̀lú ẹlòmíì, o lè bímọ pẹ̀lú òun. Ayé ò dẹ̀ ní mọ̀. The world won't know that the child isn't his. Just you and him.
Mo máa ṣe.
Lóòótọ́.
You cheat on your husband.
Oh wait, so does he not know?
What, the kids aren't gonna fall from?
So he Yeah, then what my shit?
Oh, he won't know, yeah.
I might agree.
Doesn't mean he approves, but he knows.
But ó fẹ́ ọmọ.
Yeah.
A máa ṣe. Pápápá.
So you wàá ṣègbéyàwó.
A máa ṣe.
So You ó máa san ẹ́ kó o ṣègbéyàwó kó o bímọ ẹlòmíì ju kẹ́ ẹ lọ́mọ títí yín but kẹ́ ẹ má ṣègbéyàwó lọ. You prefer to like marry him but have other people's kids. Other
Either way, I'm sin.
Oh, okay. Oh, but better to marry him.
I'd rather. No, my ideal thing is to just have the baby outside of marriage.
Okay. No, but okay, you could still have that option.
Yeah, I'll pick that.
Okay. Ọ̀rẹ́ obìnrin àbí ọ̀rẹ́ ọkùnrin?
Ọ̀rẹ́, oh, ọ̀rẹ́ obìnrin. Mo nífẹ̀ẹ́ rẹ̀ àwọn ọ̀rẹ́ mi.
Stop it. Okay, but ṣùgbọ́n tó bá lọ́rẹ̀ obìnrin, o lè lọ́rẹ̀ ọkùnrin kankan mọ́.
Mo ní àbúrò.
Àbúrò ò lè jọ̀rẹ́.
Ó jẹ́ ọ̀rẹ́ mi, so.
Kò lè jọ̀rẹ́ after this.
Mi ò, ó wà okay.
Ọ̀rẹ́ obìnrin.
Mo máa ní ọkọ, ṣebí? Ẹ̀hẹ́, so ó mú wà okay.
Okay.
Mi ò ní dákú.
Gbé ní Iceland àbí gbé ní Nigeria?
Ah, Nigeria.
Really?
Yeah, Nigeria. Ṣùgbọ́n àǹtí mi béèrè pé tí mo wá, tí mo rí iṣẹ́ tó dáa ní Nigeria pé Ṣo máa lọ?
Ṣé o máa lọ?
Mo sọ pé no. Mi ò tẹ́ rò ó. I didn't even think, I just said no. But in this, mo máa lọ.
Okay, America àbí Nigeria?
Kí ló ní, kí ni America?
Ah, kí ló dé?
Mi ò fẹ́ suffer. Mo fẹ́ iná.
Oh, so Iceland ló fẹ́ràn. Okay.
Kí ni, what am I looking for in Iceland?
Okay, Dubai àbí Nigeria?
Dubai.
So everywhere but Nigeria until it came to Iceland. Wow. Okay, so a lè yí ọkàn yín padà. Okay. Má lè ran ẹnì kankan lọ́wọ́ àbí ẹnì kankan lè ràn ẹ́ lọ́wọ́. Oh. Not be able to help anyone ever, or no one could help you ever. So like with nothing, no one can help you just move something. No one can help you move out of the way. No one can help you do anything. Or you could never render help to anyone. Even if they asked, you couldn't do it. And you can explain that I can't do it, but you still can't do it.
Ó selfish pé kí n sọ pé no one should ever help me. Torí, but no, wait, but mo máa pick no one can help me torí obìnrin ni mí. Tí n bá bímọ, mo máa láti ní.
Oh, so you're picking never helping anyone.
Eh.
Okay. Yeah,
But only on selfish basis. Torí ó máa le, but you know.
Yeah. Okay.
Ṣé mo lè help àwọn ọmọ mi?
No.
Ah.
Ṣùgbọ́n mo lè sọ fún bàbá wọn kó help wọn.
Yeah. But yeah, torí mo fragile.
Ẹ̀yin nìyẹn.
Yeah.
Yeah, so, you know. Kí ìyá ọkọ ẹ kó bá ẹ gbé nínú ilé ọkọ ẹ títí láéláé, àbí ìwọ àti ọkọ ẹ ẹ ṣe long distance marriage?
Hey! See question. Mama kó gbé ilé wa.
Really?
But ó máa ní house outside.
Nope. Nínú ilé yín. Ilé yín ò lè tóbi jù.
Not even in the garage.
Three bedroom. She's in there with you.
That she has to reside, but she Ìgbé.
Ibẹ̀ ló ń gbé. Ó ń bá yín jẹun lójoojúmọ́.
No.
She's there.
Long distance. No, No, mi ò lè ṣe.
You see each other once a month though. Kí ló dé?
No, mi ò lè ṣe. Torí that leaves room. Ó máa lọ.
Okay. Ọkọ ẹ á máa travel lọ́sẹ̀ kan lóṣù.
Once a week.
So yeah, one week every month he's gone.
Okay.
But he's there for three.
Yeah, mo lè ṣe yẹn.
Okay, 2 weeks every month he's gone. Okay, so that's the situation.
Torí ó leave a room. For example, ní church Sunday, pastor preached nípa infidelity. Ó dẹ̀ sọ pé distance lè kò lè, it can happen, ó lè fà á. So yeah, mi ò fẹ́.
So okay, gbogbo ẹbí ọkọ ẹ
Kò possible.
á wá bá ẹ gbé
Kò possible.
Or long distance marriage.
Kò possible.
Ilé yín tóbi díẹ̀. Six bedrooms. His entire family. Mom, dad, and two sisters.
Orí mi. Mi ò lè ṣe. Sisters on top.
Yeah. Oh no, but ó fẹ́ràn wọn. You like them.
Are you sure pé wọ́n lè ṣe extension fún wọn?
There's no extension. They live in your house.
Ah, no. I don't know about long distance. That's the thing.
O gbọ́dọ̀ mú kan. Kí ló fẹ́ ṣe?
Kí lè ìwọ kọ́? Kí ló máa mú?
Long distance. I'll just come visit you a lot. I don't like long distance. Ṣùgbọ́n mi ò bá whole I want to run my house.
Yeah. I hear it. I can't do mi lè ṣe where.
Because like long distance just means you don't live together. So we'll spend all our money on traveling.
Yeah, Traveling. Yeah, mi ò lè ṣe pé màmá ẹ̀ àti bàbá ẹ̀ àti ẹbí ẹ̀.
Yeah, I know. I wouldn't even want his mom to live with us unless she had to.
Thank you guys for supporting my sister.
Thank you.
Keep watching her page. And watch this is just, she's going global, baby. Okay. She's going global. And make sure you sign up to Nigeria.
Oh yes, 2023 Orisun.
2023 Orisun.
Mo fẹ́ rí yín bẹ́ẹ̀.
Make sure you're there.
Ó dàbọ̀.